A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alágbára, ẹni tí ó fẹ́ wa tó dẹ̀ fẹ́ kí a wà ní ìbárìnpọ̀ pẹ̀lú òun nígbà gbogbo. Àkókò rèé tí a tún ní àǹfààní míì láti gbọ́ iṣẹ́ ìránṣẹ́ látẹnu olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W.F. Kúmúyì tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ tẹ́tí sílẹ̀, mo sì gba Ọlọ́run gbọ́ wípé ìbùkún àkọ́tún á jẹ́ tiyín. Ẹ ṣeun púpọ̀.
Máàkù orí 5 láti ẹsẹ̀ 18, 18. Ojú tuntun lélẹ́yìí, ẹni tó sì ní ìgbàlà nìyí. Ní kété tó ní ìyípadà ọkàn ló lọ́wọ́ sí ìwàásù ìrere. Kò sẹ́nikẹ́ni tó tì lọ́gbọ̀ngbọ̀n, kò sẹ́nikẹ́ni tó ń fipá mú un. Òun fúnra rẹ̀ nínú iṣẹ́ ìsìn yẹn ló lọ́wọ́ láti inú ọkàn rẹ̀, nínú ìfẹ́ inú ara rẹ̀. Ẹ wo Máàkù orí 5 ẹsẹ̀ 18. Bí ó sì ti ń wọ inú ọkọ̀, ẹni tí ó ti ní ẹ̀mí èṣù báyìí, ṣùgbọ́n tó ti ní ìdáǹdè, tó ti wá wà tí iyì rẹ̀ ti wálẹ̀ lọ́jọ́ yẹn gan tí ìdáǹdè yẹn ṣẹlẹ̀, ní ọjọ́ yẹn gan tó ní ìtúsílẹ̀, ní ọjọ́ yẹn gan tó kò nínú ìdè ẹ̀ṣẹ̀ àti èṣù, lọ́jọ́ yẹn tí ilé ìṣẹ̀lẹ̀ ni ẹni tí èmi ó kí òun kí ó lè máa bá a gbé. Ó bẹ Jésù pé, Jésù, mo fẹ́ máa bá ẹ gbé, mo fẹ́ tẹ̀lé ọ lọ. Ní ẹsẹ̀ 19, 19. Ṣùgbọ́n Jésù kò gbà fún un. Ṣùgbọ́n ó wí fún un pé, lọ sí ilé rẹ kí o sì sọ fún àwọn ará ilé rẹ, ẹni tó ti dàtún bí, ẹni tó ti di ẹni ìgbàlà báyìí. Nísinsìnyí o ti ní ẹ̀rí, o ti ní ìyípadà ọkàn, o ti ní ìdáǹdè. Kíkan á sọ pé kó máa tẹ̀lé mi lójúkorojú báyìí, padà lọ sí ilé rẹ, sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ, sọ́dọ̀ àwọn ará ilé rẹ, kí o sì sọ fún àwọn ará ilé rẹ bí Olúwa ti ṣe ohun ńlá fún ọ àti bí ó sì ti ṣàánú fún ọ. Wẹsẹ̀ 20, wẹsẹ̀ 20. Ó sì padà lọ, ó sì bẹ̀rẹ̀ sí máa ròyìn ní Dekapoli ohun ńlá tí Jésù ṣe fún un. Ẹnu sì ya gbogbo ènìyàn. Ẹ̀rí nísinsìnyí ó ti bẹ̀rẹ̀ sí lọ́wọ́ sí iṣẹ́ ìsìn ńlá Olúwa yìí. Ó bẹ̀rẹ̀ sí sọ fún àwọn èèyàn nípa Kristi wípé Bíbélì sọ wípé nígbà tí Jésù padà lọ sí ìlú yẹn, sí àdúgbò yẹn, àwọn èèyàn ti ń dúró dè é. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn sì gba Jésù. Jòhánù orí 1, Jòhánù orí 1 ẹsẹ̀ 40, ẹsẹ̀ 41. Òun tètè kọ́ rí Símónì arákùnrin òun fúnra rẹ̀. Ọ̀kan nínú àwọn ẹsẹ̀ 40, ọ̀kan nínú àwọn méjì tí ó gbọ́ ọ̀rọ̀ Jòhánù tó sì tọ̀ Jésù lẹ́yìn ní Áńdérù arákùnrin Símónì Pétérù. Ẹsẹ̀ 41, òun sì tètè kọ́ rí Símónì arákùnrin òun fúnra rẹ̀, ó wí fún un pé àwa ti rí Mèsáyà, ìtumọ̀ èyí tí ń jẹ́ Kristi. Ẹ̀rí àwọn ènìyàn tí wọ́n ní ojúlówó ìgbàlà, ojúlówó ìgbàlà tòótọ́, ìyípadà ọkàn ní tòótọ́, wọn kì í pa Bíbélì wọn mọ́ sí ẹ̀yìn ìwé ìròyìn kí wọ́n fi ọ̀rá yí Bíbélì wọn kí wọ́n jẹ́ káwọn èèyàn mọ̀. Wọ́n àwọn èèyàn tí wọ́n ti ní ìyípadà ọkàn, wọ́n fi ara wọn jìn fún iṣẹ́ ìsìn Olúwa. Wo ẹsẹ̀ 42, ó sì mú wá sọ́dọ̀ Jésù. Ó mú Pétérù wá sọ́dọ̀ Jésù. Jésù sì wò ó, tó wo Pétérù, ó wí pé, ìwọ ni Símónì ọmọ Jónà, Kéfà ni a ó sì máa pè ọ́, ìtumọ̀ èyí tí jẹ́ òkúta. Ẹ̀rí àwọn èèyàn yìí, wọ́n tọ̀ Olúwa wá, wọ́n wá mọ Olúwa, wọ́n sì gbàgbọ́ nínú Olúwa. Lọ́gán tí wọ́n sì ti gbàgbọ́ nínú Olúwa yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ kò sẹ́nikẹ́ni tó yàn wọ́n, kò sẹ́nikẹ́ni tó sà wọ́n jọ, kò sọ tó sọ wípé ìwọ ni kò jọmọ ẹgbẹ́ akọrin, ìwọ ni kò jẹ́ tibí tàbí kò mọ̀ ṣe tọ̀hún. Ṣùgbọ́n wọ́n mú ìwàásù ìhìnrere.
Wọ́n sì mú ọ̀rọ̀ ìgbàlà Kristi yìí, wọ́n sì mú lọ sí ibi gbogbo. Báyìí tó ti di àtúnbí láìsí ìtìjú, ọ̀rẹ́ rẹ àkọ́kọ́ tó máa kọ́kọ́ bá pàdé lẹ́yìn ìgbà tó ti ní ìyípadà ọkàn, òní tí wàá sọ wàá wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yóò sì tẹ̀lé ọ wá sí ọ̀dọ̀ Jésù ní orúkọ Jésù. Nígbà tó bá nírú ọkàn bí èyí pé òun fẹ́ láti tẹ̀lé Olúwa, òun fẹ́ láti sin Olúwa, wàá sọ wípé ó báyìí ó mọ hùwà sí Kristi bíi pé àwọn tí wọ́n ń sin oúnjẹ, tí wọ́n ń pín oúnjẹ ní ilé ìta oúnjẹ, tó jẹ́ pé tí wọ́n bá ti jẹun wọn tán wọ́n ti lọ. Rárá, nígbà tó bá fẹ́ jẹun nìkan ni wọ́n wà sílé ìtajà olóúnjẹ. Rárá, nígbà tí o bá kó wá sí Jésù bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àlejò, tó wá sí Jésù gẹ́gẹ́ bí olùgbàlà mi, gẹ́gẹ́ bí Olúwa ayé mi, ó sọ wípé mo ṣetán láti tẹ̀lé Jésù títí di òpin, n kò ní bojú wẹ̀yìn, n kò ní bojú wẹ̀yìn. Mo ti pinnu. Sẹ́nikẹ́ni wà níbẹ̀ yẹn tó ń pinnu lónìí? Mo ní èmi ti pinnu láti tẹ̀lé Jésù, láti tẹ̀lé Jésù, láti tẹ̀lé Jésù, kò ní bojú wẹ̀yìn, kò ní bojú wẹ̀yìn. Mo kẹ́ yin Ọlọ́run lógo fún ẹ. Nígbà tí mo di àtúnbí, ìjọ tí mo ti dàtúnbí ó jìnnà réré sí ibi tí mò ń gbé. Kò sì sí ẹnikẹ́ni, nítorí pé gbogbo àwọn ọmọ ìjọ wọn kò sí ní ìlú ibi tí mò ń gbé. Ṣùgbọ́n nínú ìfẹ́ inú ara tèmi fúnra mi, màá wọ mọ́tò, màá lọ sí ilé ìjọsìn yẹn. Báyìí màá mú ìwé àyọkà, màá kó jọ, màá àwọn ọmọléèwé tí mò ń kọ́ ńgbà yẹn, mo kó wọn jọ papọ̀. Mo fẹ́ láti pé kí gbogbo ènìyàn pátápátá kó gbọ́ nípa nǹkan tí ń pa olùgbàlà yìí, ẹni tó yí ayé mi padà. Kò sẹ́nikẹ́ni tó tì mí láti ṣe, kò sẹ́ni tó fipá mú mi, kò sẹ́ni tó sọ pé òṣìṣẹ́ ní tó yẹ kó ṣe, tó yẹ kó o ṣe nìyí. Mo kàn fẹ́ láti sin Olúwa nígbà yẹn. Mo gbà, mo dẹ̀ yin Ọlọ́run lógo. Mo sì ń sin Ọlọ́run títí di sísìn. Mo ní ṣé mo ń sin Ọlọ́run? Mo ní ṣé mo sì ń sin Ọlọ́run títí di sísìn yìí? Mo fẹ́ràn yín, mo mọ rírì yín. Ohun rere tó ti ṣẹlẹ̀ sí mi yóò ṣẹlẹ̀ sí ìwọ pẹ̀lú. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí, àìsàn wá. Ní kété tí mo bá dẹ̀ sọ pé ní orúkọ Jésù, àìsàn yẹn á jáde lọ, á pòórá. Mo wá ń fi agbára yìí sọwọ́ sí ọ lónìí wípé wà á ní Jésù, wà á ní ojúlówó ìrírí ìgbàlà, wà á ní ìrírí ìyípadà ọkàn tòótọ́ láti òní yìí lọ. Ibikíbi tó o bá lọ, Olúwa yóò mọ̀ lọ síwájú rẹ. Ìgbé ayé rẹ̀ yóò mọ̀ farahàn nínú ayé rẹ. Oore ọ̀fẹ́ rẹ̀ yóò wà nínú ayé rẹ. Ọ̀fẹ́ ní ìṣúró ìgbàlà tá à ń sọ nípa rẹ̀ yìí, tí ó mú kó dúró déédéé, tí ó mú kó jẹ́ olódodo, tí yóò mú ìyípadà àti ìsọdọ̀tun wá sínú ayé rẹ. Mo gbàdúrà báyìí, bọ́yọ̀ orí rédíò ló ti ń gbọ́, tẹlifíṣàn, ibikíbi, òǹdìdè dúró báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín Olúwa, nítorí ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá pẹ̀lú ìfẹ́ ọkàn, pẹ̀lú ìjólóòtọ́, pẹ̀lú òdodo inú, ẹ kì yóò tánù bí ó ti wù kó rí. Nítorí náà mo gbàdúrà bí wọ́n ṣe wá tí wọ́n ronú pé wàdà, tí wọ́n ń gbàgbọ́ nínú tí Jésù Kristi ti ṣe, ẹ dáríjì wọ́n, ẹ yí ayé wọn padà, ẹ yí ọkàn wọn padà, ẹ fún wọn ní ojúlówó ìrírí ìgbàlà, ẹ fún wọn ní ìyè àìnípẹ̀kun, ẹ fún wọn ní ìdánilójú ìrírí mọ́nigbàgbé pé wọ́n ti mọ Olúwa, wọ́n sì gbé fún Olúwa. Èrè ọ̀fẹ́ tí ó máa mú kí wọ́n di ìyìn rere mú títí dópin fi fún wọn. Olúwa, ẹ ṣeun. Ayọ̀ ìgbàlà, ìdánilójú ti ìgbàlà àti ìpinnu láti tẹ̀lé ìṣiṣẹ́ Kristi. Olúwa, mo gbàdúrà wípé bí wọ́n ṣe ń dìde tí wọ́n sì ń tẹ̀lé yín, tí wọ́n bá Kristi rìn, wọn kò ní ṣubú padà sẹ́yìn mọ́. Ò ní ṣubú padà sẹ́yìn. Wà á tẹ̀síwájú láti máa tẹ̀lé Kristi lẹ́yìn títí tí yóò fi dé láti wá mú ọ lọ sí ọ̀run. Olúwa, ẹ ṣeun. A mọ̀ wípé ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ yẹn sókè kí o sì gbé ọwọ́ kejì lé ara rẹ níbikíbi tó o bá ti ní ìpèníjà. Lẹ́yìn ìgbà tó o bá gbọ́ àmì tó kẹ́yìn, ó ti di ṣíṣe. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé àṣálẹ́ tó kẹ́yìn yìí, àṣálẹ́ iṣẹ́ ìyanu ni, àṣálẹ́ ìmúláradá, àṣálẹ́ ìdáǹdè. Ìfẹ́ yín nínú àánú, nínú ìkáàánú yín àti nínú agbára yín àti ipá yín, ẹ bẹ̀ ẹnìkọ̀ọ̀kan wò báyìí ní orúkọ Jésù. Àìsàn, orúkọ kórúkọ tó wù kó máa jẹ́, àrùn, orúkọ tó wù ká ṣe àpèjúwe rẹ, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Àrùn ní orí, nínú ẹ̀jẹ̀, nínú ikùn, nínú egungun, mo pàṣẹ fún ọ nísinsìnyí, gba ìmúláradá ní orúkọ Jésù. Ohun tí ó wú ní ìhàkíhà nínú àgọ́ ara rẹ, ohun tó wù kó jẹ́ okùnfà rẹ̀, tó okùnfà ohun tó wú yẹn, kó pòórá nísinsìnyí ní orúkọ Jésù. Ojú tó fọ́, ojú tó ń wò bàìbàì, Olúwa fọwọ́ kàn nísinsìnyí, gba iṣẹ́ ìyanu ìríran rẹ kí ojú rẹ kó mọ́lẹ̀ kedere lórúkọ Jésù. Odi àti adití, iṣẹ́ ìyanu gbígbọ́ràn, iṣẹ́ ìyanu ọ̀rọ̀ sísọ kó wá sínú ayé rẹ nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ ṣé fún ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Ọwọ́ tó ti rọ yẹn, kí iyì kó wọnú rẹ, jẹ́ kí okun Olúwa kí ó wá sí ọwọ́ tó rọ yẹn báyìí, kí ó sì gba ìyè padà bíi tàtẹ̀yìnwá. Ọwọ́ tó kú yẹn kó hù jáde lórúkọ Jésù. Àrùnmọ́lẹ́ẹ̀gùn, ìrora nínú egungun, ní kókósẹ̀, ìrora nínú eríkèéríkèé ara, ìwọ ìrora egungun yìí, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Arọ ara tó ti kú, ẹni tó yarọ tó wà lórí kẹ̀kẹ́ àwọn arọ tàbí tó ń lo ọ̀pá arọ rìn, mo pàṣẹ fún ọ nísinsìnyí kí agbára Ọlọ́run kó bẹ̀ ọ́ wò. Níbi tí ìka rẹ̀ wà, kí agbára kó wá sí ibẹ̀. Níbi tí o ti dàbí akúra tó ò lè dìde dúró, mo pàṣẹ ìmúláradá kó wá sínú àgọ́ ara rẹ báyìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀wọ̀n èṣù, gbogbo ìsìnwín tó wà látọ̀dọ̀ èṣù wá, gbogbo ohun tó jẹ́ iṣẹ́ Sátánì, ó di píparun nínú àgọ́ ara rẹ báyìí. Ó di òmìnira, ó di òmìnira. A mú ọ lára dá, a dá ọ nídè. Mo gbàdúrà wípé ìmúláradá iṣẹ́ ìyanu yìí yóò jẹ́ báńkálẹ́ títí nínú ayé rẹ. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Ó ti di ṣíṣe.
Eyan lana o, eyan lóní o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóní o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan Jogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ìwàásù tí a ṣẹ̀ gbọ́ tán yìí, ó ṣe pàtàkì, ó ṣe iyebíye. Ọlọ́run fẹ́ kí a máa rìn nínú òtítọ́. A dẹ̀ ti gbọ́ ìwàásù yìí láti tẹ̀síwájú láti máa gbé nínú òtítọ́ yìí. Ọlọ́run retí wípé gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ kí a máa gbàdúrà lójoojúmọ́, ká máa wo inú ọ̀rọ̀ Ọlọ́run, àti pé bí ìbùkún yìí ti ń tẹ̀síwájú, ká máa fi ẹ̀rí wa ránṣẹ́, nítorí eléyìí lè máa ran àwọn ènìyàn mìíràn lọ́wọ́ láti gbé wọn ró gẹ́gẹ́ bí Ọlọ́run, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, bí wọ́n ti ń bá Ọlọ́run rìn.